Ó ti dòfin, ẹni tó ń lọ kàwé ní UK kò lè kó mọ̀lẹ́bí rẹ̀ lọ mọ́ o. Òfin tuntun tí orílẹ̀-èdè United Kingdom UK ṣẹ̀ṣẹ̀ ṣe báyìí ti bẹ́gi dínà fáwọn ọmọ Nàìjíríà àtàwọn ọmọ orílẹ̀-èdè míì tí wọ́n fẹ́ lọ kàwé nílùú náà láti kó àwọn mọ̀lẹ́bí wọn dání, àyàfi àwọn kan tó ṣe pàtàkì díẹ̀. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn Sky News ṣe sọ, wọ́n níjọba ilẹ̀ UK ṣe èyí láti mú àdínkù bá iye àwọn tó ń wọ orílẹ̀-èdè náà wá, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń tó bíi mílíọ̀nù 1 lọ láàrin ọdún péréte sẹ́yìn. Lábẹ́ òfin yìí ni wọ́n ti tún sọ pé ìjọba ilẹ̀ UK yóò fagilé àǹfààní táwọn àtọ̀húnrìnwá tí wọ́n wá kàwé nílùú náà ní láti yíwọ́ kúrò lórí ìwé kíkà tí wọ́n kanlẹ̀ torí ẹ̀ wá sílùú náà wọ èyí tí yóò tún fún wọn láàyè láti máa ṣiṣẹ́ kó tóó di pé sáà ètò ẹ̀kọ́ wọn parí. Wọ́n ní eléyìí kò ní rí bẹ́ẹ̀ mọ́ láti lè dènà ìlòkulò ètò físà wọn. Bákan náà ni wọ́n tún sọ pé wọn yóò máa ṣàyẹ̀wò àwọn nǹkan tó ṣe pàtàkì fáwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tí wọ́n kó lẹ́yìn wá láti ní. Bẹ́ẹ̀ ni wọn yóò wọ́gi lé àwọn agbèrò tó ń to ìwé ètò ẹ̀kọ́ tí wọ́n ń lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí láti ta báwọn èèyàn yóò ṣe ríbi wọlé sórílẹ̀‐èdè wọn dípò ètò ẹ̀kọ́ tí wọ́n láwọn ń ṣe. Nínú àtẹ̀jáde kan tó ti iléeṣẹ́ mínísítà àgbà fún UK jáde lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 23 oṣù karùn-ún ọdún yìí ni akọ̀wé àgbà fún iléeṣẹ́ náà, Suella Braverman, ti sọ pé báwọn èèyàn ṣe ń ya wọlé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ti ṣàfihàn bí iye àwọn tó ń so mọ́ àwọn tí wọ́n fẹ́ wá kàwé ti ṣe fò fẹ̀rẹ̀ tí wọ́n sì ti ń pàpọ̀jù nílùú àwọn. Wọ́n ní gbogbo òfin yìí yóò gbéra sọ bẹ̀rẹ̀ látinú oṣù kínní ọdún 2024 tó ń bọ̀ yìí láti lè fáwọn akẹ́kọ̀ọ́ tí wọn yóò bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ tuntun lórílẹ̀‐èdè United Kingdom láàyè kí òfin àti ìlànà tuntun náà lè mọ́ wọn lára. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.